Ọ̀rọ̀ lórí brọ́dà wa Taiwo Hassan tí gbogbo wa mọ̀ sí Ògògó ọmọ Kúlódò, ọmọ Kúlódò lódò, ọmọ kú lómilómi. Àkàndọ̀rọ̀ Awikonko ni mo fẹ́ sọ nípa rẹ̀, torí pé tó o bá ń gbọ́ wípé ọkàn mi kú, kìíní ọ̀hún bá wa lójijì, ó bá ọ̀pọ̀lọpọ̀ wa lójijì, especially me, torí pé nínú ẹni téèyàn ò lè roka àìsàn sí láyé, Ògògó jẹ́ number one. Yàtọ̀ sí àárẹ̀ tó ṣe lọ́dún kan lọ́hùn tí gbogbo ayé ń fẹnu kó jápìn káàkiri, bó tiẹ̀ jẹ́ pé social media ò tíì di yẹ̀yẹ́ báyìí, kò sí tí wọn ò sọ sí Ògògó ọmọ Kúlódò tán lásìkò náà. Àrùn kẹ́nẹ́ kan ló kó kọ̀ọ̀kárùn kẹ́nẹ́ kan ńlọ́jọ́ ọmọ rùkọ́ ọmọ gbẹ́. Kò sẹ́ni tọ́mọ̀ wípé ojú tó gún rógé, ojú tó rẹwà dáadáa hàn pé yóò tún padà bọ̀ sípò lásìkò náà lóòótọ́. Tẹ bá ń gbọ́ ọ̀rọ̀ gbóní jìgìjìgì yín nínú àìsàn Ògògó ní jẹ́ bẹ́ẹ̀. Kínní ọ̀hún kàkà kọ́ pa ṣe lọ́làá, ó tún mọ́ kìkì ẹ̀ kan sí i, ó wá jẹ́ kìtì àìsàn jẹjẹrẹ ọ̀nà jẹjẹrẹ yìí kó bá wa lẹ́rù, kó bá wa lójijì. Taiwo Hassan, ikú kì í pẹ̀tà lójú ran. Kò sí ní tí ó ṣe ọ́, kò sí ní tí ó ṣẹ̀mí rẹ. Kókó làábògùn, kókó làárọ̀ ọ̀tá le. Ikú rẹ ò tí ì yá, bọ́ bá dọ̀la yóò tún kọ̀la ni. Ẹ̀ ń bá wa ní kó o kú, a jẹ́ pé kí wọ́n lọ rèé múlẹ̀ dé Ọlọ́run ojú ọ̀kan wọ̀, torí pé gbogbo ohun tó o fẹ́ ṣe láyé o ò tí ì ṣe ìlàjì ń bẹ̀. Lágbára Ọlọ́run, ọ̀la èyí já, ọ̀la mi pẹ̀lú ògo Ọlọ́run. Alright, ńgbà tí mo rí fídíò ọmọ Ògògó tó ń sunkún lórí ìtàkùn ayélujára, àyà mi jápà. Ó wá clarify ẹ̀ pé ẹkún tó ń sun, ẹ̀bẹ̀ tó ń bẹ gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ káàárọ̀ òjíire bí, kì í ṣe ti ká ẹ lè dáwó fún ẹbí àwọn o, àwọn ò nílò owó o, ṣùgbọ́n àwọn nílò àdúà. Àwọn ṣe kí ni? Àwọn nílò àdúà àkọ́kọ́ ńlẹ́lẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn nílò àwọn experts tí yóò bá wọn attend sí bàbá àwọn, torí pé sẹ́nẹ́tọ̀ nípínlẹ̀ Ògùn Yáyì, ká mọ̀ pé ní kọ́mí gọ́vnọ̀, pẹ̀lú ògo Ọlọ́run, bí Yáyì bá ṣe gómìnà, kò sí ní tó bá dín bẹ̀. Ọfà ìṣe gómìnà rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan dáadáa làwọn ará senatorial, ẹ má bínú, làwọn ará senatorial district ẹ jẹ̀gbádùn. Òun ìṣe sẹ́nẹ́tọ̀ tí pa wápò àjẹnú ọlá ìrí, ṣùgbọ́n aríbi tí ń ṣe n ò sì campaign fún, ṣùgbọ́n lára iṣẹ́ ìlú náà lélẹ́yìí, ó jẹ́ kó yé wọn wípé iye tí ọba ná wọn fún ìtọ́jú Ògògó, agbára Ọlọ́run ọ̀ka kò jù bá ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà nípò tiẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ kanlẹ̀kùn kanlẹ̀kùn kanlẹ̀kùn, ẹ ṣẹ̀ṣẹ̀ pè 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 pè, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ para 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 pàpà, síbẹ̀síbẹ̀ náà wọn ò ní gbégbèsè olóòkàn, wọ́n mọ promise ni. So eléyìí ò fi wá lọ́kàn balẹ̀ wípé ibi ire lọ̀rọ̀ ń wó sí. Àdúrà wa ni a nílò fún Ògògó Taiwo Hassan.
Now, bẹ́ẹ̀ ṣe wọlé, máa ń pín program yẹn jọ.
I meant to ask for help for my daddy. He has cancer and it's really, really bad. And the hospitals are refusing to treat him. At least, please.
N tó mú gẹ́ yìí jáde nìyẹn. Wọ́n láwọn ilé ìwòsàn wọn ò gbà á, wọn ò tọ́jú ẹ̀. N tọ́jú pariwo tanu, ẹ dákun, ẹ gbà wọn. Bó ṣe pariwo ta ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ expert, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó nífọ̀n tó lè kánná tí wọ́n mọ àwọn dókítà tí wọ́n dá a tán ni wọ́n ti pè wọ́n.
Give this man a chance. Nobody wants to do anything. We're not yet to ask for money. Nobody's asking for money, but please, if you know somebody that knows somebody that can help, this man has a strong will to live. You see him, you can't even know that something is wrong that bad. It's just starting to show. We didn't even know until like 3 weeks ago. So please, I'm begging you. If you know somebody that knows somebody that will be willing to treat him, anything, we're willing to try anything. Please, we're not here to ask for money. Nobody's here to ask for money. My big uncle has helped Yayi. He has been of great help. Like nobody even knew that he would show up for us this way. But if he's willing to do anything, but please, if you know somebody that knows somebody that will be willing to treat him, we would really appreciate it. Please, I can't watch my daddy die. I can't, I can't.
Lágbára Ọlọ́run, ikú ò kì í ṣe pọ́sán rẹ̀. Well, Àkàndọ̀rọ̀ Awikonko, alẹ́ àná ni mo rí fọ́nrán yìí.
Hello, everybody.
Alẹ́ àná ni mo rí i. Wọ́n dẹ̀ jẹ́ nǹkan tó já mi láyà, ṣùgbọ́n lónìí, ìròyìn tí mo gbọ́ tó tún fi mí lọ́kàn balẹ̀ dáadáa ó ní wípé wọ́n ti admit Ògògó sí hospital. Kódà mo rí fọ́nrán kan wípé wọ́n ti gbé wọ yàrá iṣẹ́ abẹ lọ. Bó bá jẹ́ bẹ́ẹ̀, torí pé ọ̀rọ̀ orí social media lọ́pọ̀ ọgbà kò ṣeé gbàgbọ́ o, kò ṣeé gbàgbọ́ o. Wọ́n láwọn kan ń kéde pé olódì rẹ̀ ti kú, bàbá ńlá bàbá wọn ló kú, bàbá ìyá wọn ló kú, Ògògó kọ́, torí pé gbogbo eléyìí náà yóò padà fi pìtàn ni. Alright, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, you know who you know. N ò ní wá lákàtí wá blab lásán. Wọ́n ń pariwo stage four, stage four, stage four, stage four. Ṣé stage four míì ní kú? Pé bí èèyàn bá ti dé stage four náà, yóò dẹ̀ kú dọ̀sí mi pé kò sí ìtọ́jú rárá rárá, because naturally, ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun mo fẹ́ sọ lónìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, but Ògògó múmú láyà mi jọ̀rọ̀ òṣèlú lọ. Kò sígbà tá a sọ̀rọ̀ òṣèlú tá a sọ, because àwọn àkóónú kan ń bẹ nínú ìdìbò tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Eléyìí láàyè ọ̀tọ̀ awogedengbe. Ọ̀rọ̀ Ògògó mọ́ bá wá, ọ̀rọ̀ òṣèlú kọ́. And again, kí n máa dúpẹ́ olórí àdá àdá tán, ọpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ kí mi fún ayẹyẹ ọjọ́ òbí mi tó wáyé lónìí. Pẹ̀lú ògo Ọlọ́run, àti lé lọ́dún kan láàdọ́ta, still counting. Ọlọ́run lọ́mọ̀gbà àti àkókò kọ́lọ́run ó dá wa sí, kó jẹ́ ká gùn lẹ́mìí ẹ̀, ṣùgbọ́n still náà, Ọlọ́run lọ́mọ̀gbà tẹ́mi ó bọ̀. Ẹ̀rọ ọmọ bà wọn kan báwọn tó bá ti sọ̀rọ̀ dé orí ẹ̀mí. But unfortunately, whether we like it or not, gbogbo ẹni tó wá sílé ayé ni ó padà lọ alákejì. Mo ti ráwọn olówó rẹpẹtẹ tí wọ́n padà kú o. Odidi governor tó jẹ́ pé bí kú bá fẹ́ gba billions of naira, Akérédolú ready láti fún un. Àìmọye senator ló ti kú ńgbà tán jẹ́ senator, àìmọye House of Rep members.
Àìmọye gómìnà ló ṣe tán tí wọ́n dẹ̀ dágbére fáyé. Àbúrò nonsense wo lélẹ̀ báyìí? Nonsense wo lélẹ̀ báyìí? Ó ti iṣẹ́ padà jọ. Nonsense wo lélẹ̀ báyìí? Ó ti iṣẹ́ padà jọ. Ó ti ṣiṣẹ́ padà. Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ ṣe wọlé, bá mi ṣe à program yẹn jọ. Ìbànújẹ́ ò ní kàn yín jàre. Network tán ròyìn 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 náà la tún rà yìí o. Ẹ bá ń ṣe à program yẹn káwọn èèyàn padà ṣàjàre. Now àwọn èèyàn mọ̀ bá wa ń bẹ̀, ẹ má jẹ́ ń bá kó wa. So mo wá ṣèwádìí tọ́pọ̀ pé ṣé lóòótọ́ bẹ́ẹ̀yàn bá ti dé stage 4, ṣékú náà lọ já sí? Àwọn expert sọ̀rọ̀, àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú ìṣègùn òyìnbó lórí ọ̀rọ̀ àìsàn jẹjẹrẹ. God bless you, sir. God bless you, sir. God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ kí mi fún ayẹyẹ ọjọ́ òbí mi ní wáyé o. Ẹ̀yin náà ó máa ṣe lọ́pọ̀lọpọ̀. Ikú ò ní dẹ́mi yín légbodò, àìsàn ò ní ṣe yín, nǹkan ò ní sẹ̀mí yín, kò ní sẹ̀mí àwọn ọmọ, ìyàwó àtọkọ yín lágbára Ọlọ́run. Ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. I appreciate all of you. So now, àwa wádìí stage 4, stage 4, stage 4, so túmọ̀ sí kú? Lo and behold, gbogbo àwa tẹ́rù ń bà á ṣe mistake, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ stage 4 a máa pààyàn débi pé wọ́n kàn sọ date tó ń tọ̀ wọ́n kú ni. Wọ́n sọ wọ́n ẹ̀gẹ́tẹ̀ kan sọ fún yàn pé iye ọdún báyìí ló kù tàbí iye oṣù báyìí ló kù téèyàn ó lò bó bá ti dé stage 4. Bí ṣe máa ń rí nu, ọmọ tí ń sunkún ó yé ní Yorùbá fi pé ọmọ tí ó yé, ọmọ tí ń sunkún ó yé ìyá rẹ̀ tí ń rẹ̀. Ọmọ tí ń sunkún ó yé, kì í ṣe novice. Ọmọ tí ọ̀jọ̀gbọ́n bá bí, ọ̀jọ̀gbọ́n náà ni yóò jẹ́. Ọmọ tẹ́yà bá bí, ẹ̀yà ní jọ wọ́n jọ bàbá wọn bí ìmú wọn. Tọgbọ́n orí, tọgbọ́n orí, ti làákàyè, ti làákàyè, ti wà tútù bí àdàbà, wọ́n jọ bàbá wọn. So now, ọ̀rọ̀ wa ò ní pọ̀. Ìwádìí ìjìnlẹ̀ la fẹ́ gbé ta. Yóò ṣe mí láǹfààní, yóò ṣẹ̀yìn náà láǹfààní. Ẹ gbọ́ nǹkan tí gẹ̀ẹ́ yẹn sọ. Ẹni tó bá rójú ògògó kò ní mọ̀ pé nǹkan kan ń ṣe é. Ẹ understand mi? Kò ní mọ̀ pé nǹkan kan ń ṣe é. One little girl, bóyá last week ló bá mi sọ̀rọ̀. Ó ló ní àìsàn kan, jẹjẹrẹ ni o, jẹjẹrẹ náà ni o. Wọ́n lọ ṣe dialysis oríṣiríṣi ni wọ́n á sọ pé bóun bá tètè bójútó, kò tí ì tó nǹkan tí òun lè kó payà bára òun sí, ṣùgbọ́n àwọn oògùn tó wọ́n máa lò, àwọn oògùn tó wọ́n máa lò lélẹ̀. Àyà mi tó jápà pé tẹ̀lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, Ọlọ́run ọba mi kẹ́ mi, ó dá mi dáadáa. Why I don't complain about money? Even kí n má ní ₦10,000 lọ́wọ́, I don't always complain about money.
I always thank God pé ìwọ Ọlọ́run, ò fàìsàn kún, má fàìsàn kún fún mi. Ìwọ Ọlọ́run, ò fàìsàn kún, má fàìsàn kún fọ́mọ, má fàìsàn kún fáya. Ẹni tí ó kàn tí ó kàn mí, má jẹ́ ó kàn wọ́n. My lovely brothers and sisters, aláìsàn gangan kọ́ ní ṣàìsàn o. Ẹni tí ń tọ́jú aláìsàn láláìsàn, ẹni tí ń sáré káàkiri, tó ń ṣe test káàkiri. Bí èèyàn bá dé hospital, ó mọ̀ pé wọ́n ń ṣe test ìtọ̀, wọ́n ń ṣe test ìtọ̀, wọ́n ń ṣe test ìgbọ̀nsẹ̀. Àyẹ̀wò ẹ̀jẹ̀ lẹ́lòmíì rò, àyẹ̀wò ẹ̀jẹ̀ nìkan lẹ́lòmíì rò pé wọ́n ń ṣe. Oríṣiríṣi àyẹ̀wò ni wọ́n máa ń ṣe. So ti dé usage rèé, tó máa gun lift lókè, tó máa gun lift bọ̀, tó máa gun step hospital míì lókè, tó máa gun step bọ̀, tí wọ́n ó tò síbi tán ti fẹ́ ṣe, tán ti fẹ́ sanwó fún test. Àwọn náà ni ó jáde wá ní táláìsàn ó jẹ lọ. Bó bá já láìsàn tí ò lè dìde, tọ́gbọ̀nsẹ̀ sórí ibi tó sùn sí, àwọn náà ni ó lọ fọ̀ ọ́. Mo fi ní ẹni tí ọkàn tí ọkàn yẹn kọ́ lọ́mọdé ọkàn wọn, kọ́ lọ́mọdé arógun àìsàn. Bó o bá ti ń jẹun, ìbáà jẹ́ ẹ̀kan lòún rí jẹ, ìbáà jẹ́ ẹ̀mejì lòún rí jẹ, stop complaining, keep thanking God. Majority wo kì í dúpẹ́. Tó o bá dé hospital ló tó dúpẹ́. Taiwo Hassan Ògògó ọmọ Kúlódò, very handsome man. Irú wọn gangan lóbìnrin náà máa ń sọ pé ẹni obìnrin kò lọ́nà tó gbárí mú pé bẹ́ẹ̀ yí ọ̀jọ̀pọ̀ ẹni kó jálè ẹni. Mo rántí ìgbà mo wà ní Ṣàngó, lady kan, Rúkà lórúkọ rẹ̀. Lọ́dún náà lọ́hùn, ó rí píkṣọ èmi àtògògó, wọ́n ní à abẹ́fẹ́ máa yẹn o. Ah, wàláì, kọ́mọ̀ fẹ́mi kọ́kàn kọ́kàn báǹsùn lásán. Ẹ̀rí rẹ̀ rí àtẹ̀lógògó lọ kú tọ́nu. Àwọn obìnrin wá wá Yínká Quadri mẹ́bẹ̀ o, kò sẹ́ni ọ̀dọ̀dọ̀ bọ̀dá Yínká. Ògògó wọn ń sùràn yìí. Bó tiẹ̀ bá mi sùn tọ́ bọ̀ mí lábẹ́. Àwa náà wá lọ́dún náà lọ, àwa náà wá wò pé sáwa náà wálé ayé báyìí, sáwa náà tiẹ̀ ráyé sára yé wá báyìí. Ká tó gbóúnjẹ dọ́dọ̀ wọn kúlà ó ti lọ bí ẹrẹbẹ. Ìwọ náà lọ́wọ́ á sórí tèmi náà lápèsìn. Mo yà bàrà bẹ̀ ni o, kó lè mọ how big Ògògó is. Èmi sọ̀rọ̀ ya 2000, 2001 or so, kò jù bá ń lọ, 2000, 2000, 2001 or 2002 lọ́dún tí mò ń sọ. Ìyá Rainbow ló sì kẹta wọn lọ́dún náà lọ́hùn. Àwọn ni star tá a kó rìnrìn àjò, tá a fi ń ṣe stage play káàkiri. A lọ Kútọ́nù, a lọ Togo, a ṣe nǹkan kan. Ògògó is a very cool man. Star ni o, ṣùgbọ́n kì í ṣe bíi star. Àwọn star kan wà tó máa categorize ara wọn, gbéra wọn ga. He jokes, he play with anybody. Irú wọn jẹ́ àwọn tí wọ́n máa fáwa náà ń retí pé ah ah. Lo and behold, fọ́tò Ògògó ni mo tà tí mo kú òkútọ́nu, n ò rówó mọ́tò. Yéè, èmi sì gbé kámẹ́rà lọ as a photographer. Mo ya Yínká Quadri, mo ya Mọ̀mọ́ Rainbow, mo ya èmi náà bá wọn ya fọ́tò, mo lọ print ẹ̀ ní mo tà ń lé bọ́ọ̀lù tí mi ro mọ́tò padà wá Nàìjíríà. So Ògògó ọ̀nì nǹkan wàá ṣe ní wàá rí ní nǹkan wàá bíjú kú ò, ẹ̀rí ọkàn ò ní jẹ́. N ò súnmọ́ o rárá rárá àti rárá o. Èmi gan mo invite wọn o. Àwọn tá a jọ kéré jọ ni o, àwọn tó dàgbà jà wá lọ, àwọn tó mọ̀yàn jà wá lọ, àwọn ló invite wọn. Láyé ìgbà náà, èlò lásán fún wọn? 120,000. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, 40 40,000 naira ẹnìkọ̀ọ̀kan fún gbogbo tọ́ yẹn o, 120,000. Ọmọ iye tí 40,000 jẹ́ láyé ìgbà náà ni. So ńbo ni mo ń lọ? Òun ni wípé irú Ògògó kọ́ lèyàn ó fi ọkàn sí pé nǹkan gbọ́dọ̀ ṣe. Kò sẹ́ni tí nǹkan gbọ́dọ̀ ṣe o, ẹ má sì mí gbọ́ o, but that man is too useful. Kò sẹ́ni tí ò wà useful o, ẹ foríjì mi o.
Ẹ̀yin bàbá àti màmá mi understand nǹkan tí mò ń sọ. Ó ti face a lot of things nínú ìrìn àjò ayé. Ògògó face a lot o. Mo tún fẹ́ lè sọ wípé mi ò rírú ẹ̀ rí. Tó bá jẹ́ mi mọ rẹwà bí Ògògó, ah, èyàn ò dò pẹ́tẹ́ o. Ah, èmi ò mọ bí èèyàn ṣe parọ́ ń tèmi o. Ògògó wà nínú àwọn ọkùnrin tó decent láyé. Ah, tó Ògògó bá ṣèṣe lálẹ́ ni bọ̀, tó bá jẹ́ lòmíì ní òun, girlfriend ẹ̀ ọ̀pọ̀ gan gidi, side chicks ọ̀pọ̀, àlè ọ̀pọ̀ rẹpẹtẹ sáwọn tí ń fowó wá ni. Very very loyal sí marriage ẹ̀. Ńbẹ̀ yẹn kọ́ là ń lọ bọ̀. Kò sí bá a ṣe sọ̀rọ̀ Ifá tà ní tá a sọ̀rọ̀ Fátìmọ́ tà ní yọ Ifá kò ń bẹ̀. Ọ̀rọ̀ ní fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ́, ẹ̀kún ní bá kan wá nǹkan kan ní satọ́kù fún nǹkan kan ní wàá lọ́la ìsàn jẹjẹrẹ. Àwa wá ń bẹ lọ́hùn kọ́lọ́hún ó wọlá bí ṣe ń ràn àrùn tí ọ̀sá ni tọ́mọ bí ṣe ń ràn án, bí ṣe ń rọ̀jò tí ọ̀sẹ́ ni tọ́mọ bó ṣe gbómi ságbede méje ayé àtọ̀run, bó ṣe dá afẹ́fẹ́ tí ọ̀sẹ́ ni tó rí díẹ̀, bó ṣe dá òkun tí ọ̀sẹ́ ni tó rí díẹ̀, bọ́lọ̀ ń ọba mi ṣe mú òṣùpá jáde tí ọ̀sẹ́ ni tó ti mọ ibi tó ti ta jáde bí iṣu. Kọ́lọ̀ nínú àánú ẹ̀ kó bá a dáwọ́lé Alhaji Taiwo Hassan Ògògó. Gbogbo tí wọ́n bá lò fún pátápátá kó bá a láàmú, gbogbo tí wọ́n bá ṣe pẹ̀lú ẹ̀ kó lọ nílànà, kó lọ wọ́ọ́rọ́wọ́, kó lọ wọn fọwọ́ sí, kó lọ wọn dáwọ́lé. Lẹ́ẹ̀kan mo ní mo fẹ́ sọ̀rọ̀ nípa stage four, stage four tá à ń sọ yìí. Ẹ̀já sáré múra wa rìn pápápá ni kí n sì kú òǹbí yìí, ṣùgbọ́n mo fẹ́ ká mú nǹkan àmúrelé. Yóò ṣe yín láǹfààní, yóò ṣe mí gangan láǹfààní. Mi tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, tí mo fẹ́ kà yìí, ó wà very very important to me. N tí mo bá dọ́dí ọ̀rọ̀ Ògògó ni wípé we all look healthy lójú. Tẹ́lómi bá lọ ṣe test nínú wa, yóò gbé ìrònú tí ó bá gbogbo alójú wa rẹwà báyìí o, Awíkonko lójú ẹ̀ rẹwà báyìí o. Bẹ́ẹ̀ lómi bá lọ ṣe test nínú wa tán, bá sọ ohun tí ń ṣe fún un, ó lè má ní fọkànbalẹ̀ mọ́, torí pé àìsàn tán pè láìsàn kò gbóògùn gan kọ́ ní ń pààyàn, ìbẹ̀rù àti páyà rẹ̀ ní ràn yàn sọ́run. Àsán pé ha, mo ti ní kinní ni ó pààyàn dànù, because àìsàn tán ní ògbóògùn wọ́n ti maintain ẹ̀ náà ni mo bá dórí stage four, stage four tí wọ́n ń sọ yìí, wọ́n ti maintain ẹ̀. Alright, ẹ̀já lọ. Mo béèrè wípé ǹjẹ́ Ògògó lè rúlà? Can someone survive stage four jẹjẹrẹ? Torí ìtàkùn bíi tá a wà. Here are things. Veteran Nollywood actor Taiwo Hassan Ogogo, Taiwo Hassan, popularly known as Ogogo, was confirmed to be battling stage four àìsàn jẹjẹrẹ on Monday. Pẹ̀pọ̀ ẹ̀sẹ̀ bá wa lójijì ni. Now, his two daughters, Lima and Kira Taiwo, made separate emotional appeals on Instagram urging Nigerians, well-wishers and medical professionals with experience in cancer treatment to help save their father. Tó bá ṣe mí náà ńkọ́, ń dìde, because afọ́jú ò lè má fọ́jú rìn nínú òkùnkùn. Ẹni tí ń bẹ ní cell kọ́ ni ó bail ara ẹ̀. No matter how rich you are, you can't bail yourself. So now, in a video posted on her Instagram page, Lima said the actor's condition had deteriorated and that hospitals had refused to treat him. Now, Taiwo, who struggled to hold back tears throughout the video, appealed to Nigerians and well-wishers to help her family find a hospital or medical personnel willing to treat her father, insisting That the family was not soliciting funds. A tọrọ owó, a béèrè fowó, ṣùgbọ́n tẹ bá mọ̀yàn tó mọ̀yàn tó mọ̀yàn, àwọn èèyàn tí wọ́n ṣetán láti tọ́jú bàbá wa, ẹ direct wọn sí wa. So what is stage 4 cancer? Kí là ń pè ní stage 4 cancer gangan? But how do they know it's stage 4? Dialysis ni wọ́n lọ ṣe, test ni, àyẹ̀wò ló gbé jáde bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé n tó mú Yáyì gbọ́, n tó mú ọ jáde sórí ìtàkùn ayélujára, wọ́n ti ń manage ẹ̀ díẹ̀díẹ̀, wọ́n ti ń dé hospital, wọ́n ti lọ ṣe test oríṣiríṣi. Kò sẹ́ni tí ọkàn déédéé jáde wípé stage 4 ló dé o. So nínú àyẹ̀wò ni wọ́n ti jẹ́ kó yé wọn pé stage 4 ló dé o. Nípa àwọn tí ń ṣe test ọ̀tọ̀, àwọn dókítà ọ̀tọ̀. Wọ́n bá fẹ́ tọ́jú èèyàn lọ hospital, àwọn dókítà ni ó refer yín síbi tẹ́ ti ṣe test. Èsì test lẹ́ẹ̀mú wá bá wọn ni wọ́n mọ̀ ti ń ṣe ibi tí wọ́n tọwọ́ bọ̀. Alright, what is stage 4 cancer? According to Binatra, a cancer news platform, stage 4 cancer is serious, but it is not the harbinger of death it once was. Ìdájọ́ ọkú ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́. Ó rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Kí ló dé tí ò fi rí bẹ́ẹ̀ mọ́ ni pé àwọn èèbó òsàsùnnára bíi tiwa, àsùnná kọ́kọ́ làwa ń sùn. Èmi ò rí ibi tí ìran káàró òjìrè ti ń grow sí. Òwe lásán táwọn baba ńlá baba wa fílẹ̀ láti ń lòdì sí i, àwa gangan ọ̀wákùn, we are too lazy. Àkànlò èdè tí wọ́n fílẹ̀ náà la sì ń lò, àárí kankan kún. Egbòogi tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà la sì mọ̀ dé sìn, àtúmọ̀ gbogbo ẹ̀ tán gan mọ́. So we are too lazy. Ṣùgbọ́n àwọn òyìnbó, day in day out ni wọ́n ń ṣèwádìí sí. Wọ́n ó gbé oríṣiríṣi fóònù jáde. Ọdọọdún ni wọ́n ń rì ní mọ́tò. Ẹ kàn máa pé iye akínní kan tó bá fẹ́ ra mọ́tò nísìnyí, wọ́n á ní model wo? Benz kìíní, Benz 250, ok, yíyà wo? N tó kù tẹ́ béèrè nu, tọdún wo? Ọdún tuntun máa ń grade ju eléyìí tó ti kọjá lọ. Wọ́n á ṣe nǹkan tó yàtọ̀ ńbẹ̀ ní sá tẹ́ fi mọ̀ pé kì í ṣe ti 2007 náà lè ra 2008, ti 2009 yàtọ̀ sí 2008, ti 2010 yàtọ̀ sí 2009. Why any cancer diagnosis is devastating, the term stage 4 seems to have its own terrible weight, like a stone which is carried around by patients and their families. But stage 4 and terminal are not the same. Nǹkan ń pè ní stage 4 o, ó ní ẹrù ńlá o. Kì í ṣẹni tó ní nìkan ní ọmọ rù káàkiri o, àtún àtàwọn ẹbí ẹ̀ ni. Kọ́lọ́mọ́ fòrò wa. Stage 4 cancer is indeed the most severe form of disease, most severe form of disease. But this does not give credit to the incredible advancements made in cancer medicine nearly every day. Nearly every day ni wọ́n ń gbá research sí, ni wọ́n ń wójútùú sí. Mo ti rẹ́ èèyàn tó jáde tó pé àìsàn kò gbóògùn tẹ́ ń sọ yìí, òun wọ́n tọ́jú ẹ̀, ẹ má sì fóun lówó. Wọ́n tó kọ́kọ́ tọ́jú ń tọ̀ ń sànná lóríṣiríṣi. Àwọn òyìnbó ọ̀fẹ́ nǹkan tí yóò máa pa wọ́n lára jòjòjò, wọ́n á wọ́nà àbáyọ sí. Wọ́n ń gbá research lórí àìsàn jẹjẹrẹ. So what does it mean to be diagnosed with stage 4 cancer? Fún daddy mi tán béèrè lẹ́ẹ̀kan pé bóun náà ṣe mọ̀ pé stage 4 ni wọ́n diagnose ni. So cancer is a disease in which abnormal cells grow uncontrollably. Iná fi ń pè ní jẹjẹrẹ. Kíní ọ̀hún wọ́n máa rìn káàkiri, ṣùgbọ́n ẹ̀dọ̀ ló wọ́n máa jẹ. Ntọ́ bá sì jẹ́nu ọyàn ló ń fẹ́ dúró sí, ọyàn ni ó máa jẹ. Ntí bá ń jẹ nǹkan, yóò dá ojú àpá síbẹ̀. Ó túmọ̀ sí pé yóò dé gbóòórùn ẹ̀. Jẹjẹrẹ kálóòbù jẹ hàì, Ọgbàánu dúró, eléyìí ń dáa, ṣùgbọ́n tí ó máa jẹ́ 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 tí ó fi jẹ́ lóra rẹ̀ pa. So grow uncontrollably. The more a cancer grows, the more harmful it becomes. Yóò máa dàgbà nú ẹ̀, yóò máa jẹ́ lọ. Wọ́n fi ń pè ní àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Ìyẹn ni cancer of the lungs. Mr. Tunde Okolimi ní wáyé tí, God bless you, sir. Ìyẹn náà fi ń pè ní cancer of the lungs, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Okay, now the more harmful it becomes. Simply put, the cancer staging system can be thought of as describing how much a person's cancer has grown. Cancer is stage 1 through 4 based on the tumor size, growth into adjacent tissues and spread to other organs. N tán pè ní jẹjẹrẹ, lo and behold, kọ́lọ́ mọ́fì kankan náà ṣe wá o. Àwọn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, kọ́lọ̀ nínú àánú ẹ̀ mú ọ̀nà àbáyọ wá tá a fi tọ́jú wọn. Kì í ṣe Taiwo Hassan nìkan o, gbogbo àwọn tó wà ní position yẹn lónìí ni mo fi sọ́njò ní pé àwọn gómìnà wa, àwọn senator, àwọn House of Rep, one way or the other, Ọlọ́run ti bless wọn lọ́nà kan. Ẹjọ́ ọjà sọ pé kówó jẹ tàbí wọ́n kàn ń pínwó wa, no, Ọlọ́run ti bless wọn lọ́nà kan. Ẹ jẹ́ kí wọ́n take it upon themselves. Àwọn èèyàn tó ní àìsàn ọkàn, àìsàn jẹjẹrẹ, káwọn gómìnà wa, former governors, former president, kí wọ́n máa ní nǹkan tí wọ́n máa ṣe fún wọn lóṣooṣù, lọ́dọọdún, fún ìtọ́jú wọn, because people cannot afford it. Owó tẹ́ kò nú ilé, tẹ́ kò báǹkì, tẹ́nìkan kò ní ná, ẹ fi save lives. Use that money to save many lives. Tó bá jọ́ lókè òkun ni, àwọn eléyìí ó ti yọ owó lẹ́nu gbogbo ogún ìbí wọn, gbogbo ìní wọn, pé eléyìí o, àwọn èèyàn tó bá ní jẹjẹrẹ ọkàn, àwọn èèyàn tó ní heart problem, wọ́n máa lọ sí hospital, wọ́n á ní àwọn fẹ́ tọ́jú wọn. Senator Iyiola Omisore, every blessed Christmas, lásìkò Christmas ní máa ń lọ sí hospital, yóò wá àwọn tí ò rówó san, yóò san ẹ̀ ló sà. Kò yẹ kó dìgbà Christmas nìkan. Bó bá jọ 100 lè máa ṣe ní Christmas, ẹ ṣe ní 10 10 lóṣooṣù, because àwọn tẹ́ ẹ̀sẹ̀ lọ bá ń Christmas yẹn tí wọ́n ti lo oṣù 10, oṣù 12 lọ hospital, tó wọ́n tún ti increase sí, ẹ ti rescue wọn earlier. So pápápá, so now, based on tumor size, jẹjẹrẹ máa ń mọ̀yàn lórí o. Mi mọ̀ bọ́yẹ̀ mọ̀, oríṣiríṣi ọ̀nà ni jẹjẹrẹ ti ń ṣiṣẹ́ o. Kì í ṣe cancer of the lungs nìkan náà ń pè ní cancer, oríṣiríṣi ni. Ìkankanú ẹ̀ ní kọ́ lọ́ọ́ má jẹ́ kó ṣe wá. Alright, the label of stage 4 describes cancer that has travelled beyond the organ in which it originated to grow in other. Ẹ ti rí ntí mo sẹ̀rẹ̀ sọ tán nù. So ìyẹn túmọ̀ sí wípé irú jẹjẹrẹ yẹn o, n táfi sọ pé ẹ liver ní ń jẹ, liver ní ń jẹ, ó ti kúrò nínú liver, ó ti lọ sínú organ míì, that is another part of the body. Ó tún ti lọ ń jẹ ń bẹ̀. Yẹn pé yóò damage organ kan, yóò tún lọ damage another organ. Ìyẹn náà jẹ́ náà fi ń pè ní stage 4. Ṣé kò bá yẹn lẹ́rù? Wọ́n bá yẹn lẹ́rù, ń já yẹn láyà, kò wetí gbọ́, kò múnú èèyàn dùn. Taiwo Hassan Ògògó kì í mutí, kì í mu sìgá, kì í mugbó. Quote me anywhere. He no dey drink, he no dey smoke. Like myself, I don't drink, I don't smoke. Ṣe rí, kì í ṣe pé bóyá mo fílẹ̀ mú rí, mú sìgá rí, mú gbó rí, mú tí rí, ǹjọ́ wọn ti bí mi. Taste ẹ̀ rí. Lẹ́yìn ìgbà tá a wà ní kékeré tá a mu igi ẹní. Àwa náà àwa mu igi ẹní rí o. Igi ẹní tí máa ń dùn lẹ́nu gbà tá a wà ní kékeré, àní mọ̀ pé ẹní ìtọ̀ là ń mu. Tọ́lọ́run ṣàánú wa. Èmi ìsẹ̀yìn tẹ́ máa package.
Àwọn sọ̀n tó bá ṣẹlẹ̀ sí wa, á sọ̀n tá a bá là kọjá, à ní pákéjì ara wa. Àwa mú igi ẹni, igi ẹni, á yọ igi ẹni. Tẹ̀ tí ìta mọ̀ fún igi ẹni mu gan, àlékèrè ò sí rí. Ànímọ̀ pé ní òun tọ̀ là ń mu. Kọ́lọ́hún ṣàánú wa jàre. All right. All right. Now, cancer growing. Okay. This okay originated to grow in other distant parts of the body. Cancers growing in these other parts of the body are known as metastasis, brackets plural, and are why stage 4 cancer is commonly referred to as metastatic cancer. In this way, stage 4 disease describes the behavior of a person's cancer rather than a specific kind of cancer itself. Now, wọ́n ní the bones, eegun, liver, kí ni liver náà? Kí ni liver? Liver lẹ̀dọ̀ àbí? Lungs, ẹ̀dọ̀fóró àbí, are especially common places for cancer to spread. Cancer also frequently spreads to lymph nodes, collections of immune cells scattered throughout the body. Because of this spread, stage 4 cancer requires more aggressive treatment than cancer at lower stages. N tó mú gẹ́ẹ̀ yẹn sunkún nìyẹn o. Ó mọ gravity nǹkan tí ń ṣe bàbá ẹ̀. Wọ́n ti sọ, àwọn dókítà tó nímọ̀ ti sọ fún un. Àwọn tí wàá reject wọn, number one, ìmọ̀ wọn lè má kún débẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ìmọ̀ wọn lè kún débẹ̀ kán má ní equipment tó tó láti fèsì ẹ̀ ní ọ̀jẹ̀ kan dáhùn. Wọ́n sì mọ̀ pé èèyàn ńlá lògògó àbùrọ̀ dáwọ́lé kí nǹkan ó ṣe é ní ó wàá dàbí ọ̀rọ̀ Mohbad. Tán ní nọ́ọ̀sì lógún lábẹ́rẹ́ o, ní goosebump dìde o, ní ọmọ tí ń ṣe mọ́ o, ńlọ́wọ́ unconscious o, ńlọ́ bá kú o. So doctor mi ò fẹ́ rẹ́wọ̀n he látàrí treatment. Kì í ṣe pé bóyá àwọn ọmọ pé Ògògó ni, kì í ṣe pé bóyá àánú wọn ò ṣe, kì í ṣe pé bóyá wọn ò fẹ́ try. Ṣùgbọ́n ẹni tó gúnyán jẹ tó kú ńlọ́dẹ́rù bẹ́ẹ̀ tó ṣe súná. Alright, and okay, how to treat stage 4 cancer? Bó bá ti wá dé stage 4, ń bò la ṣe treat ẹ̀ ńlọ́jẹ́ pé yóò ṣàǹfààní fún yín, yóò ṣàǹfààní fẹ́mi náà. Ta ló mọ̀ bóyá torí ara mi mo ṣe ń ṣe léyìí tí mò ń ṣe yìí? Ta mọ̀ bóyá torí ẹnìkan tí ń wò mí ni? Nobody knows. Òye yé mi pé ẹ̀kọ́ pọ̀ nínú tí ń ṣẹlẹ̀ ilé ayé. Ní tó bá ṣẹlẹ̀ sẹ́nìkan láfi kẹ́kọ̀ọ́. Ọlọ́gbọ́n ní fọ̀rọ̀ ẹlòmíì kọ́gbọ́n, aṣiwèrè ọ̀rọ̀ ara rẹ̀ náà ni ó tún fi kọ́gbọ́n, kò tún ní fi kọ́gbọ́n gan. God bless you, sir. God bless you, ma. So, how to treat stage 4 cancer? One, understand what stage 4 means. Kó tó tọ́jú àìsàn, kó tó tọ́jú nǹkan kan, kọ́kọ́ mọ̀ túmọ̀ rẹ̀ ná. One, stage 4 cancer has spread, metastasized to other part of the body. Cancer yìí ò sí lójú kan mọ́, ó ti rìnrìn àríkú ń bẹ̀, ó ti bọ́ bòmíì, ó ti bá ibi tó kọ́kọ́ ti dìde jẹ́, ó ti wá bọ́ bòmíì, ó tún ti ń babẹ̀ jẹ́. Two, because microscopic cancer cells may remain even after visible tumors are removed. Tumor tán sọ yìí, ó dàbí pé tumor ọ̀nù orí ni o, nù brain ni o. Kíkà ẹ yọ tumor gan kúrò, ok, àwọn ok dídì rẹ̀ kẹ́ ẹ yọ tumor kúrò, cancer tún lè remain bẹ́ẹ̀, ó sì lè wà ń bẹ̀. Nígbà pé bí kan lè rò pọ̀ wà, ẹ wá fẹ́ yọ ọbẹ̀ kúrò pé ká yọ kúrò, ó ti débò míì. Because okay, completely eliminating the cancer can be difficult. Ṣe rí i pé ó dáa kéèyàn mọ̀ ni ju pé kéèyàn tọ́jú ẹ̀ lọ. Eléyìí ò sọ pé ká dẹ́rù bẹ́ẹ̀ tó ní. Ọ̀nà àbáyọ ni ká wá, bá a ṣe fẹ́ relief ẹ̀ ní ká wá, bá a ṣe mọ́kàn ẹ̀ balẹ̀ ní ká wá, bá a ṣe múnú ẹ̀dùn ní ká wá. Two, Treatment usually focuses on controlling the cancer. Báwo la fẹ́ control ẹ̀? Báwo la fẹ́ minimize ẹ̀? Ṣé kò sóògùn tán lè lò tí ó ṣiṣẹ́ débẹ̀, tí ó dẹ̀ pa jẹjẹrẹ ọ̀hún dànù láì ṣiṣẹ́ abẹ? Àwọn ìbọn ọ̀bàṣẹ́ débẹ̀ ńjọ́ kan. So stage 4 cancer is often treatable even when it cannot be completely cured. Ó dáa kéèyàn má ṣàìsàn, kí nǹkan má ṣèyàn náà làwọn ọ̀jọ̀gbọ́n fi sọ pé prevention is better than cure, always better than cure. Okay, the main goals are to, one, slow or control the cancer. Ká slow ẹ̀ down, kọ́mọ ní strength eré sísá débi tí ó sáré mọ́ damage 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 bí. Ìkejì, reduce the amount of cancer in the body. Ẹ má jẹ́ ó ráàyè débò míì mọ́. Ìmíì, help the person live longer. Bó la ṣe fẹ́ help onítọ̀ láti live longer? Ẹ tẹ́tì, maintain the best possible quality of life. Nǹkan bá ti sọ báwọn, ó túmọ̀ sí pé wọ́n máa base èèyàn lé, wọ́n máa base ẹni yẹn lórí restrictions. Kí ló gbọ́dọ̀ jẹ? Kí ni ò gbọ́dọ̀ jẹ? Kí ló gbọ́dọ̀ mu? Kí ni ò gbọ́dọ̀ mu? Iye aago báyìí ni yóò lóògùn báyìí, kò dẹ̀ gbọ́dọ̀ miss ẹ̀. Number three, treatment depends on where the cancer started. Níbo ni cancer ti bẹ̀rẹ̀ kó tó ràn débò míì? Metastatic cancer is named according to its original site. For example, breast cancer that spread to the lungs is still treated as breast cancer, not lung cancer. Ibi tó ti bẹ̀rẹ̀ ń láti treat ẹ̀, irrespective ibi tó wù kó dé padà, because orísun nìdí omi, gbòǹgbò lókun ẹ̀mí igi. Ibi tó ti dìde gangan lórísun ẹ̀. Bóyá tá a bá ti pabi tó ti dìde òun, bóyá kò ní lè lágbára ń bò mí mọ́. Ìgbé tẹ́ bá ti gé gbòǹgbò igi, igi yóò kú ni. Alright, okay. The original cancer type determines which treatments are most appropriate. Number four, systemic treatments are important. Ìwọ wa náà ń pè ní systemic treatment because cancer may be present throughout the body. Treatments that travel through the bloodstream are often used. Èmi náà sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, ṣé kò ságbẹ́rẹ́ tán lè fún yàn ni? Ṣé kò sómi tán lè pàṣẹ sí yàn lára tí ó dẹ̀ flush ẹ̀ kú ó, téèyàn tọ́ mọ́tọ̀ dànù? Ṣé ò sí ni? Ẹ bá wa wà. Doctor clarifies palliative care after Ogogo's daughters claim hospitals refused treatment. Ogogo's daughter debunks death rumour. Àwọn olórí burúkú kan ń pariwo pé bàbá àwọn kú láì sí Ògògó. This can include chemotherapy, immunotherapy, targeted precision medicines. Mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n gbé sórí oògùn, aago báyìí ni ó lò eléyìí, kò gbọ́dọ̀ miss ẹ̀. Wọ́n bá gbé e sí wá sọ jẹ́ pé aago 12 ló gbọ́dọ̀ lò, kò gbọ́dọ̀ lé ìṣẹ́jú kan. Sórí pé ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà. Má take àlàáfíà for granted, my brothers and sisters. Má take àlàáfíà for granted o. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàyè ọ̀tọ̀, jẹ́ kó Ọlọ́run kó appreciate ẹ̀. Other systemic treatments depending on the cancer type. All right, number five, treatment intensity depends on the person's condition. Kí ni condition tọ̀hún? Doctors may initially use stronger treatments when appropriate to achieve better disease control. Older, frail, or already very sick patients may not tolerate aggressive treatment safely, because gbogbo tí wọ́n ń pè ní cancer nǹkan kan yìí, kidney problem, do you know ó ní èjì o tó ti wà treatable? Ẹni kidney problem tó bá ti lé ní 60, oríborí yẹn ni o, wọn yìí sábà survive ẹ̀.
Ọlọ́run dáríjì mi o, kọ́lọ́ má jà ni. Wọn kì í sábà survive ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn àìsàn báyìí. Age matter. Alright.